Message kan ni mo mú wá. Gbogbo èèyàn lórúkọ níjọ́ kìíní àná tí ọ̀rọ̀ ó ṣe Kùránì, ó ṣe Kùránì tẹ́lẹ̀ tí mo jó Kùránì, àwọn èèyàn sọ pé à ẹ ẹ wípé ó mọ̀ọ́mọ̀ lọ jó Kùránì ni Kùránì fi jó. Wọ́n wá àwọn èèyàn mú cases wá. Ẹ̀gbọ́n kan náà pè mí, wọ́n ní wọ́n wá mú àwọn cases wá pé accidentally wípé kò lè jó. Wọ́n ní wọ́n tèmi jó yẹn, wípé tí mo mọ̀ jó yẹn, wípé àwọn àáfà táwọn jábà pàápàá máa kúrọ́ fún yẹn pé yẹn jẹ ewúrẹ́, yóò jẹ ẹ̀kú láti protect Kùránì, wípé kò sí yẹn kan tí ó ṣe yàn. Ìgbà sáwọn pé ìgbà mo tó jó látó mọ̀ pé kò sí yẹn kan tí ó ṣe yàn tẹ̀lé báyìí pé kò sí mínísì mo tó ń fresh. So àwọn wa mú instance oríṣiríṣi wá pé type accidentally ni kò ní jó. Ẹ gbogbo àwọn instance yìí.
Rẹ o, ilé tó jóná yìí ní agbára gan o. Ah, mímọ́ fọba tó tóbi yẹn. Kùránì ní òjò náà yìí o, bá máa ṣí. Iná tó jó lé, tó jó ògbólé ẹ̀rí ni ó já roof lè fa, ó jó everything from A to Z. Ṣẹ́rí ẹ ló gba ẹ̀rí ẹ bá ṣẹ́rí wàláì tàláì sọ́mi láì iná ẹwà dúná tó ní agbára yẹn. Ẹ wo Kùránì tí ó wá jó, Kùránì òjò ara tọ́ o. Tí ọ̀gbẹ́ni kan tí ọ̀gbẹ́ni kan ló ń jó Kùránì ná, iná tó mú lé tó lágbára tó yìí tí ó dẹ̀ jó ìdàlù Kùránì. Ẹ̀rẹ́ kábíyèsí ọba ńlá, ọba tóbi, kọ́lọ́mbà rọ gbogbo àwọn tó mẹ́lọ́ba rọ wọn lójú, ọlọ́ba rọ wọn lójú, ọlọ́ba rọ wọn lójú.
Yes, ó lọ wọ yẹn.
Kó ṣe nílé ọba tó jó.
Ẹ wọ́n gan ni pé Áfíríkà, Nàìjíríà, wọ́n ti parọ́ fún wa jìnnà. Ìyìn tí ò yẹ ká fi rọ́tàn wá jẹ, wọ́n ti fi rọ́tàn wá jẹ lé lórí. Ẹ wo Kùránì tí wọ́n gbé jáde tí wọ́n ní kò jò. Irú àwọn instance yìí náà ti mú wá, mú wá, mú wá, mú wá. Irú àwọn irúfẹ́ ẹ̀kọ́ báyìí náà ti mú wá, mú wá, tán ní kò ní jó, kò ní jó, kò ní jó. Ẹ tí ilé bá ti jó, kò jó, mọ́tò jó, kò jó. Ṣùgbọ́n Kùránì tẹ́yìn fúnra yín wò, tẹ́ ń wò, ẹ jọ́ fi ọ̀nà ṣé jó àbí kò jó? Ṣé ó jó àbí kò jó? Ṣùgbọ́n wọ́n ti kọ́kọ́ wá gbèsè wa lọ́kàn náà wípé kíní yìí ẹ tí wọ́n lé bá ti jó, kò ní jó. Nítorí gbèsè wa lọ́kàn yẹn, nítorí wà lọ́kàn tí wọ́n yẹn làwọn náà ń protect. Nígbà tí iná jó, tó jó nǹkan tó jó, tó wá tí wá ka ìwé, tó wá kà lódìdí, tó wá jó ìwé tí ẹ̀ láǹdì, ó jó létí, ó tún jó wọnú. Táwọn ọmọ ti táwọn ọmọ eléyìí tẹ̀ ìwé tó yìí ń sè, ó tún jó wọnú, ó sì tún pariwo pé kò jó, kò jó, kò jó, tí wọ́n bá jó nǹkan. Ṣùgbọ́n wọ́n ti gbèsè wa lọ́kàn pé kò ní jó. Ó dàbí atẹ́sọ̀gùn bọ́ fún mi, ìbọn bá pa pa, ó kàn náà lẹ́ni wọ́n gbọ́dọ̀ tútù wọn ayọ̀ta yẹn sẹ́yìn pé inú ló sì mọ̀ lù pé ah, ògùn rẹ̀ kò sì ṣiṣẹ́ torí pé kò kú. Tí wọ́n bá iṣẹ́ sẹ́yìn rẹ̀ kí bò ó balẹ̀, tó kún bá iṣẹ́ sẹ́yìn rẹ̀ kí bò ó bà lọ́jọ́ pé kò ó ti lọ́kàn pé ògùn mọ́ àlára òun gbogbo lọ́kàn náà ni pé ẹ ògùn mọ́ sí wà lára mi. Ṣé ó ṣe ṣé ìgbàgbọ́ tó kú ni? Ṣé tó bá kú, ṣé yóò wá jiyàn pé ògùn kò ṣiṣẹ́ lọ́run? Tó ṣe rí nìyẹn. Ó ti wà nínú ọkàn wa pé Kùránì, Bíbélì, àwọn Kristian tiẹ̀ sábà tara wọn mi ì fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n torí ọ̀pọ̀lọpọ̀ Kristian mọ̀ pé yóò jò. Ṣùgbọ́n àwọn Kristian náà táwọn ẹgbẹ́ táwọn náà sì ní gbàgbọ́ ẹ̀ tí wọ́n ti Báìbù náà wà, tí Báìbù náà wà ń bẹ̀ tó lẹ̀.
What happened? Could you imagine? The whole room got burnt.
Yes, so
Money inside Bible got burnt, but the Bible did not burn. At School of Midwifery Asaba, we see this one. We see this one raw.
See this one,
Money wey be say e dey inside though, e burn finish. E burn finish. See Bible, see Bible. Say e neat. Nothing touch the Bible. The God we serve is a miracle God. He's an able God. Nothing, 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 nothing. Nothing, nothing. See money burnt to ashes. But see Bible, nothing touch the Bible. For the Bible said that everything will come and go, but my word remaineth the same. And this is what God has proven to us, students of School of Midwifery, that everything can go, but his word will never go. See money burnt inside the Bible, but the Bible itself did not get even a scratch, even a scratch out of it. Oh, Jesus, we appreciate.
Nígbà tí nǹkan wá jó, tó jó wọnú, tó jó létí, tó jó ṣe kíní kan, tó jó káàkiri, tí a lè kó jó, ẹjọ irú Kùránì yẹn tí ẹjọ́ nu náà yẹn, ṣé ẹ tún lè rí lò mọ́? Apàṣẹ Ọlọ́run fẹ́ wà lára rẹ̀ tí ó fẹ́ jó. Irú Kùránì yẹn, ó kẹ́ kéèyàn ra mú gan-an kí kiri yẹn kan kí Chelsea ti pójú wọn kan ṣé wọn àwọn méjì ẹlẹ́wọ̀n yẹn, àwọn méjì ẹlẹ́wọ̀n yẹn, kí ó kọ́mọ̀sí Chelsea pé nǹkan kan jóná mbẹ́ níta fi mọ̀ pé ah, ee, iṣẹ́ Ọlọ́run kan, Ọlọ́run protect yẹ. Ẹ wá ní kò jóná, gbogbo tí jóná, ó ń jóná wọnú, pálí jóná. Tí a fẹ́ mọ̀ pé ṣùgbọ́n tó ń pẹ́ nítorí gbèsè wa ló làwà ń protect ni, nítorí gbèsè wa ló pé kò ní jóná protect. Kò sí àrẹ, kò sí àṣẹ Ọlọ́run kankan bẹ́ẹ̀. Àṣẹ Ọlọ́run kò sí lára bẹ́ẹ̀ àti kúrà, kò sí bẹ́ẹ̀. Wọ́n pèsè ẹ̀ ni wọ́n tó fẹ́ mú jáde yẹn gan nìyẹn. Àṣẹ Ọlọ́run kò sí, àṣẹ Ọlọ́run kan kò fi protect bí yẹn kan. Tí wọ́n mẹ́ka kò sí àṣẹ Ọlọ́run bẹ́ẹ̀, kò sí àṣẹ Ọlọ́run kan bí yẹn kan. Apàṣẹ Ọlọ́run wà bẹ́ẹ̀ ni kò yẹ kíkẹ́ ò lè jálu mẹ́ka yẹn kó wá tẹ́pà àwọn èèyàn tí wọ́n náà ṣe dáadáa lọ́wọ́. Àṣẹ Ọlọ́run ló wà bẹ́ẹ̀. Kí ó tẹ̀ ń parọ́ fún wa? Wọ́n ti wá kó gbọ́dọ̀ sí wa, wọ́n ti kó sí wa, wọ́n ti kó sí wa, wọ́n ti kó sí wa, àwa fún ara wa, kó tà fún ara wa bọ́bá ti gbèsè wa nù ìta àmọ̀ràn nìyẹn. Àmọ̀ títọ́ mọ́ náà kó àwa fẹ́ ti rọ́bọ̀ tí kìíní ìbẹ́ tó yẹ pé ẹ̀sìn tẹ gbọ́ tẹ pé tó tọ́ lórí ẹ má bà wá ti rọ́bọ̀. Ẹ jẹ́ ká mọ ẹ nínú tó wà ní ẹ̀sìn ní ẹ jẹ́ àmọ́ bí tó wà bẹ́ẹ̀ ní bí.
Tí kúrò bá ti wà jónú lé ẹ̀ lóòótọ́ náà, iṣẹ́ ìyanu wo ló wà wà mẹ́?
Kò sí àánú kan bẹ́ẹ̀. Tí Kúránì ò bá jónu lé yẹn, Mi ti bẹ̀ díbẹ̀ yẹn tí Kùránì bá jó nínú yẹn, kò sí ìyanu mẹ́ bọ́. Ibi tí wọ́n kọ́ lọ ni pé ẹ mo fẹ́ mú ọkọ̀ mú instance pé Kùránì tán ní kò jó yẹn, kó ló bá mọ̀ kó jó, kó sì wà pé kò sí ìyanu kan bẹ̀ ni. Ẹ lọ mú textbook, àwọn ètò wà ní bulk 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 bulk, ẹ kó wọn jọ, ẹ wá da petrol, ẹ dáná sí, ẹ dáná sí, ẹ má ru o, ẹ dáná sí, iná yóò jòjó tukù. Nígbà tí ẹ bá jó tó bá kú fún rẹ̀, ẹ lọ kó àwọn ìwé yẹn, yóò jó létí tíráǹdì ni, yóò jó létí tíráǹdì ni. Ní tó lè fi mú àwọn textbook ńláńlá yẹn tó wà ní bulk Kùránì yẹn tó lè fi mú jó ni pé tẹ bá ń fi igi rú, àbí tẹ bá ń fi igi rú, tẹ bá ń fi igi rú, ní tó lè mú jó nìyẹn. Tí a máa fi igi rú kò lè jó. Ẹ lọ mú, ẹ lọ practicalize, ẹ mú àwọn ìwé bulk, textbook, dictionary, ẹ mú lè gbé Kúránì sí. Tẹ gbé Kúránì sí, ẹ ní Kúránì jòjó. Textbook, dictionary, àwọn bóyá bíi encyclopedia lóko àwọn ìwé yẹn, àwọn ìwé ńláńláńláńláńláńlá yẹn, ìwé tàràjà, níbi àwọn tàràjà, ẹ kó gbogbo ẹ, ẹ kó jọ, ẹ wá ẹ da petrol sí, ẹ fi iná sí, iná yóò jò yóò kù ni. Ẹ da kerosene díẹ̀ sí, ẹ fi iná sí díẹ̀, bẹ́ẹ̀ sì máa ń sunlẹ̀ normal, iná yóò jò yóò kù ni. Ó tó lè múlẹ̀ má kú ni pé ẹ lọ mọ fi igi ru, kẹ mọ sí láwẹ́láwẹ́, ní tí yóò àmọ́ jó lọ, yóò àmọ́ jó lọ, yóò àmọ́ jó lọ, yóò àmọ́ jó lọ. Kò ṣeé ṣe. Even ilẹ̀ lásán, ó yá, ilẹ̀ lásán, ẹ kàkó lẹ́jọ́ kẹfẹ́ sunlẹ̀, kílẹ̀ yóò pọ̀, ilẹ̀ yẹn, ẹ wá da ẹ da petrol sí, kerosene, petrol sí, ẹ kó díẹ̀, ilẹ̀ yóò jóná, yóò kú. Tẹ́ wá pàdé ilẹ̀ yẹn, ẹ lọ fi igi ru, ẹ ní fún àwọn àríyàn ò ní jó, àbí sáà mọ́ sunlẹ̀. Tẹ́ ẹ bá fi igi ru délẹ̀, àwọn àríyàn ò ní jó. Tílẹ̀ bá pọ̀ dáadáa, àwọn àbí kan kò lẹ́yìn pé kò gbẹ, kò lè jó, nítorí pé ó ti súnmọ́ra, ó ti wà ní bọ́ọ̀kì, ó ti wà papọ̀. Gbogbo kí yìí wọ́n tó ní báyìí ti gbé lọ́wọ́, ẹ wá ń pè fún wa ní iṣẹ́ Ọlọ́run, kí ṣe Ọlọ́run kankan. There are natural things like this, like that. Ní gbogbo aládé mọ̀ nínú gbogbo, most of us la mọ̀ nínú dénú ọkàn wa, la mọ̀ pé gbogbo kí abàṣẹ kò jùlọ irọ́ ni, ṣùgbọ́n a fẹ́ protect irọ́ tí àwọn àfa ti pa fún wa, tí àwọn àfa ti pa fún wa. Ok, kí wọ́n padà síbi tẹ́sán lẹ́ẹ̀kan yẹn pé iṣẹ́ ìyanu wọn gan wa ló wà níbi pé ilé jó, kùrá òjò, àdílé jó, mọ́tò jó, báíbù òjò. Tí ilé tí mo fi bíi 50 million kọ́ tó wá jó, tí mo ara mú lọ́bẹ̀, mo wá ní pé ká ní kùrá inú òjò wàhálà rẹ̀ kò wá jó, iṣẹ́ ìyanu wo ló wà ń bẹ̀? Kùránì lè protect ààrẹ, kò lè protect odidi ilé. Báíbù lè protect ààrẹ, kò lè protect odidi ilé. Iṣẹ́ ìyanu ló wà ń bẹ̀? Ó dàbí pàṣẹ ìmáa mú lọ tí ìmáa gbé security nílé ni. Mo wá wọnú ilé, mo kàn wọ́n ti kó gbónú ilé, wọ́n ti kó gbónú ilé, kò sí ẹ̀kan lé mọ́. Mo wá dẹ̀rọ̀ ọ̀nà, mo wá ní security ọ̀tún kúrò dájú báyìí pé ah, ẹni pọ̀ tó wá gẹ́gẹ́ bí sẹ́gbẹ́ kan àwọn ilé ni nínú ìlànà mú post mi, máa yìn fún security látẹ̀yìn, torí yìí tí mo ní kó máa sọ, wọ́n ti kó gbogbo ẹ̀, kò sí nǹkan kan. Bó ṣe rí gẹ́gẹ́ nìyẹn. Ká sọ pé ó rí bẹ́ẹ̀ náà sẹ́, ilé jó, ilé millions jó, ilé proper millions of property, property millions of naira ó jó, textbook 2,500 ó jó, iṣẹ́ ìyanu ló wà bẹ́ẹ̀?
Ibo ló wá fẹ́ mọ́ ń gbé?
Níbo ló fẹ́ máa gbé? Mo fi sọ pé gbogbo àwọn Quran, gbogbo dáadáa, mo fi mú series of videos, many video, ọ̀pọ̀lọpọ̀ àwòrán àwọn ibi tí Kùránì ti jó, tí ilé ti jó, tí Kùránì ò ti jó, tí ilé ti jó, tí Bíbélì ò jó, tí mọ́tò jó, tí Kùránì ò jó. Mo fi mú wá kẹ́ ẹ máa wo gbogbo ẹ̀. Ẹ wá lọ mọ gbogbo Bible and Quran yẹn, ẹ lọ mọ wò létí, ẹ lọ mọ gbogbo ẹ̀. Ǹjẹ́ àwọn Bible and Quran tán mú kúrò nínú tán yín kò jóná mọ́lẹ̀? Ǹjẹ́ tó ṣe é lò mọ́? Àbí kí lẹ́sẹ̀ sí pé kò jóná tó kó jọ́rọ̀ Ọlọ́run àṣẹ mẹ́bẹ̀ kí o sì lè bá lè lò padà? Àwọn tán kó jáde yìí, ẹ wo gbogbo ẹ̀, gbogbo fídíò táwọn yẹn tí wọ́n ti sọ pé òjò nǹkan òjò náà létí ráǹdì yóò máa jóná wọnú parí òjò ẹ sì ní òjò kí ló dára wa. Gbogbo àwọn tó wá ní kò jó yìí, gbogbo ẹ̀, ǹjẹ́ alẹ́ mú padà kátó ẹgbẹ́ yá? Mo tún lọ mọ́sálásí kí ló mọ kà wọ́n níta ní òjò. Kò sí tó sọ pé ó jó, kò sí tó sọ pé ẹ ah Kùránì òjò tí ẹ ti rò ní jó ìmí kan wípé alẹ́ yóò ti jó níta ẹ pé kò jó tí ó sì wúlò mọ́, kí wọ́n láǹfààní pé wulẹ̀ jó.
Nígbà tó mọ̀ pé òní jó, kí ló ń bá náà ṣeré fún?
Kí ló bá lọ sílẹ̀ fún tí ń jó létí, tí ń jó láàrin, tí ń jó lẹ́gbẹ̀ẹ́ kan, tí ń jó lẹ́gbẹ̀ẹ́ kan? Ó ti aláwọ̀ tí fọ́ sọ yẹn, ó ti jó ní lájì ní ìlà kọ́pìlẹ̀.
Ó ní bọ̀bọ̀ kan tó lọ jó Kùránì, Kùránì yẹn ò jó yìí o.
Nǹkan jó ní lájì, nǹkan kó tání kò kà kò lè rí ìyẹn kàkà mẹ́mọ̀, ó yóò sì tún ìsìtìrẹ́ kó jò. Ok, ní tẹ́fẹ́ ni pé èyí tó bá ti jó tán gúrúgúrú tẹ tí mo bá rí eru ẹ̀, wọ́n sáré dé ìpẹ̀bọ̀ pé ẹ kúrò lójú ẹ mọ̀jẹ̀ àrí irú ẹ̀ tí bàbá yìí kì í tí bàbá yẹn fi yẹn gan, ó yẹ kó dá ìpẹ̀bọ̀ ni kó dá ẹ mọ̀jẹ̀ káwọn èèyàn rí, ó yẹ òun sì tún fi ń yẹn gan. Gbogbo fásitì kan ti jó tán, gbogbo àwọn kan ti jó tán lẹ́yìn tí ọ̀tí ẹ̀rí ọ̀la, but irọ́ tán wọ́n ti bí kíní ẹ̀sìn wọn lọ́fọ̀ọ́ kò ní jóná. Ẹnì kí tó yẹ kí ṣe fídíò ni pé ẹnìkan sọ ọ̀rọ̀ nígbà yẹn, ó sọ pé ẹ àṣẹ Ọlọ́run pé ọlọ́mọ fi ṣàṣẹ ni, Ọlọ́run fi ṣàṣẹ yẹn kan. Ìwé China ló print ẹ̀, Ọlọ́run fi ṣàṣẹ yẹn kan. Àwa là ń protect ẹ̀ ní tí wọ́n lọ́wọ́ gan nìyẹn ní dààmú. Àwa là ń protect ẹ̀. Ọ̀rọ̀ irọ́ tó ti pa fún wa, àwọn tó máa ń protect irọ́ yẹn, wọ́n ti pa láyé fún akókò níjó. Irọ́ tí wọ́n tẹ́ pa fún wa làwọn máa ń protect. Àwọn ti parọ́, wọn ti lọ. Bí sàtọ̀ káwọ́ sí wa àjà pé à ooo àsọpẹ́sìn yóò dáadáa ọ̀tẹ́lẹ̀ yìí irọ́ ni nítorí àbí ó yẹ káwọ́ tẹ́ pa àsọpẹ́sìn yóò dáa bọ̀ tí ilé bá ń jó báyìí òjò kúra òjò ọdún náà àwọn kìsìtẹ̀ bá tara àwọn tí wọn àsọpẹ́sìn yóò dáa tí ilé bá ń jó ẹ ẹ káwọ́ já wa ká sọ fún wa pé kúrá òjò jáde. Ọ̀pọ̀lọpọ̀ mímọ̀ mọ̀ pé kúrá ń jó, tí ilé bá jó kò ní ìtumọ̀ kan. Mo ti lọ síbi ilé rí tí ilé jó, Kùránì yẹn náà ó wá ti jó dé lájì, bóyá tó dé lájì yẹn, ah, bóyá báwa fàyè ṣe di pé ah, Kùránì mọ̀ ní ó jó dé lájì. Mo sáré dá ìpẹ́, sáré dá gbọ̀ngàn bó ní ẹ̀ pé àmì káyọ̀ rí, ah, ẹ òótọ́ náà kò jóná, but àfa àwa wá fẹ́ máa fàníyàn jiyàn. Àwa kan sọ pé kò jó, àfa kan àfa yẹn pé ó wá jó dé lájì náà, wọ́n á tẹ́ kó fẹ́ máa fàníyàn jiyàn. Àwa sáré protect, àwa sáré da nǹkan bo da ibi iná tó ti jóná lẹ́yìn, àsáré dàbò Kùránì yẹn mọ́lẹ̀, torí náà yẹn pọ̀ gan, ó yìí tún mú lájì mẹ́. So àwa kan wá ń dúró pé kò jò, àwọn kan dúró pé yẹn ó jó dé lájì, àwa sáré bá sí rẹ̀. Ìgbà táwọn yẹn parọ́ fún wa tán lọ, àwọn tó mùsùlùmí, àwọn tí wọ́n ti sẹ̀ padà, kò sí ẹ̀kan lẹ́yìn Nàìjíríà ni wọn kò sí ẹ̀kan. Àwọn tó wá fi lé lọ, àwọn náà tó wá fi tàwọn ọmọ wa jẹ sáà kò wọ́n fi tàwọn àbá wa jẹ, àwọn bá fi tàwọn wa jẹ. Ṣé wọ́n káwọn náà sì wùjú pé àṣọ pẹ́sìn yé sẹ́sìn o, but àwọn ilé ẹja yọ àwọn olóòlé kún bẹ̀, Kùránì ìjóná sáyà ló ṣe. Wọ́n ní ẹ wà sọ pé díẹ̀ jóná, kò jóná tán. Ẹ jọ ilé táwọn ọmọ yẹn fi hàn wá gan, sílé náà jóná tán ni? Ṣé búlọ́ọ̀kù ẹ̀ ò jóná? Ṣé bí gbé kánú orí jẹ lónìí jóná? Báwọn àti ilé náà kan ló jóná ni? Ṣé búlọ́ọ̀kù ilé náà wọ́n jóná ni? Káyọ̀ pé àṣẹ ọlọ́run mi lára ilé náà jóná. Ṣé búlọ́ọ̀kù ẹ̀ jóná? Ilé tẹ̀ mú, ṣé búlọ́ọ̀kù ẹ̀ jóná? Ṣé pálí náà jóná?
Tó ní agbára yẹn, ẹ wo Kùránì tí ó wá jó, Kùránì òjò ara tọ́ o.
Aláwọ̀ tó ń jẹ́ white, tó ń jẹ́ white, tẹ́gbà wọn tó mú ẹ̀sìn yẹn wá.
Tí ọ̀gbẹ́ni kan jó Kùránì iná tó mú ní ìgbàgbọ́ tó ìtọ́ ìpínlẹ̀ Kùránì ẹ̀rọ kábíyèsí ọba ńlá.
Àwọn náà láti ní ẹ̀tọ́ ayé tó yá ó sàlẹ̀ Ó parọ́ fún wa. Àwọn ẹ̀dẹ̀ tó ṣé ọlọ́mọ wa ṣàánú ayé mi, ó mọ̀ ti sún mi, ó tún mi nì, torí ó ń dùn mí wípé àwọn adult, ó kàwé, ìmí lọ yunifásitì, ìmí lọ poly, ìmí lọ gbogbo ẹ̀, kí wọ́n sọ kí ilé wa jó, ìwé yẹn ti wá jó ní lẹ́yìn bí ó ti jó lẹ́yìn bí ó ti jó létí etí.
kọ́lọ̀
Position tó wà tí ó ti jó yẹn, ẹ lọ fi textbook bẹ́ẹ̀.
No, ọmọ náà kàn wọ́n kan adult, àwọn tá ti dàgbà, ilé wa jó lọ́tún bí ó jó lọ́sìn bí ó wà lájó létí etí. Ẹ wá sọ pàṣẹ kan wà bẹ́ẹ̀ tí ó jẹ́ kó jó. Kò yẹ kí ló bá ṣe rárá, kò yẹ kí ló bá ṣe rárá tó wà ní jó. Ẹ lọ gbó gbọ́ gbó prince of peace stand sọ̀rọ̀ àtàrọ̀ ọmọ ìta sọ̀rọ̀ àtàrọ̀, kò sí ẹ̀ tí ó jó létí mẹ́, ó sì lè jó létí.
Nígbà tó mọ̀ pé òun ní
Nígbà tó wọn kò ní jó sí bá lọ ṣeré, àwọn aláwọ̀ protect ẹ̀ pé kò ní jó, kò ní jó, kò ní àdàbọ̀ gbogbo àdàbọ̀ mọ̀ ní ọ̀rọ̀ kó jó.
Sọ lè taró yín fún yàn lọ́jà kí yín ó gbà.
Àṣírù àwọn Kùránì tí wọ́n tó ṣé wọ́n tún lè lọ tún lò mọ̀, kò yẹ tẹ̀lé tún lò mọ̀ mẹ́ta, ó ti jó létí náà.
Ní tó jó
Ẹ̀yẹ epo ẹ̀yẹ ọ̀pọ̀lọpọ̀ ti jó. Ìkànnà lọ kó sí, ìkànnà lọ kó sí báìbù láàrin, ó ní olúwa rẹ̀ báìbù jó kò jó. Ṣé ó wà ní bọ́ọ̀kì? Báìbù wà ní bọ́ọ̀kì. Ó yà, ṣé owó tí yẹn náà kó jáde, tó kó jáde tó ní kó owó jó báìbù jó, ṣé owó yẹn náà jó tán ni? Tí bí báìbù ṣe jó létí ṣe jó tán lòun náà ṣe jó tí yóò jó tán, kò àfẹ́ sí ẹ̀yìn báìbù yẹn fún wa ká ní gbogbo ẹ̀yẹn ti ṣe. Kò ṣe ọdún náà Christian ẹ̀yìn gan tiẹ̀ ni àwọn Christian gbọ̀ngàn. Yes, mo tún like àwọn Christian fún káwọn kan, àwọn tó ti pẹ́ kọjá àwọn kan orí ẹ̀kọ́ tó ní Christian tí mo celebrate pé báìbù jó kò jó kò jó. Àwọn ti mọ̀ pé irọ́ ni. Wọ́n bẹ Christian tó pé mi tó ní pé báìbù mọ̀ jó, irọ́ ni. Kódà àwọn fi ń fagbó, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Torí pé ó dá kéèyàn tún kàwé, aláàbò kàwé, àwọn mùsùlùmí kàwé ló dáwọ̀ kàwé gan, ó tún dá kéèyàn tún kàwé, àwọn yẹn kàwé jù wá lọ. That's the truth. Òótọ́ tó wà bẹ́ẹ̀, wọ́n kàwé jù wá lọ. Aláwọ̀ kàwé, orí wa kú. Mùsùlùmí orí wa kú, kàwé. Àwọn yẹn kàwé. Tó bá tún kàwé yóò tún yẹ pé ọmọ pàṣẹ ìṣàlẹ̀ pé ilé yìí ẹ jẹ́ ọmọ ẹ̀kọ́ sínú ẹ̀já rẹ̀. Ṣùgbọ́n wa, ok, ẹ jẹ́ fi àpẹẹrẹ pé yẹn wá expose àti yẹn wá expose, ẹ jẹ́ má palẹ̀ wa. Ẹ wo bí Fúlàní ṣe ronú sí bí Yorùbá ṣe ronú. Ẹ wo bí ẹyà láàrin mùsùlùmí sí mùsùlùmí, ẹ wo bí Fúlàní mùsùlùmí, Haúsá mùsùlùmí àti Yorùbá mùsùlùmí, ẹ ká méjì gbára wọn. Ẹ kí mùsùlùmí ronú yóò sọ̀rọ̀ ọ̀tọ̀. Nǹkan táwọn bá mú lágídí yóò mùsùlùmí mú pé yà kí ni yóò lè tó báyìí. Tó kí mùsùlùmí, àwa ti gbé láàrin àwọn èèyàn. O ti gbé níbi tí Christian wà, tí gbogbo àwọn oríṣiríṣi tribe wà, tí mùsùlùmí wà, tọ́láwó wà, torí pé ẹ̀sìn onítùmọ̀ kankan. But bá a ṣe lè ṣẹ̀sìn ní dáná bí bẹ́ẹ̀ ṣe lè ṣe Islam dáná bí, kò lè ṣe bẹ́ẹ̀ náà tí o mú padà nù ni o. Ìṣèlú táwọn Haúsá fi lè jẹ́ kẹ́ kírun fáwọn, kí Yorùbá yẹn kó kírun fáwọn, torí pé Islam mọ́ fún rẹ̀, ẹ̀sìn yẹn gangan ó mọ́ sọ̀yàn dídìdì rìn. Gbogbo ẹ̀sìn gan tiẹ̀ ni ó fẹ́ máa pààyàn láàkáyì ibi tí wọ́n kó ti apply sense, ó ní apply sense bẹ́ẹ̀. Táyà pé tí báyìí kó ọpọlọ tó kú, èyí ó graduate kó wá wọdún lẹ kó lè gbogbo wa ti jọ kó wá lọ mú ìwé jáde, kó wá ti jóná létí, kí ìwé wa ti jóná létí, kó ìjóná ní kó ti wá pa àárín káwọn ní àbẹ̀rẹ̀ àti àbúrò kó mọ̀ jó.
Ìgbà tó mọ̀ pé òun lágbára, ó ní kóun ṣe dájú kó kí gbogbo lé mọ̀ jò.
Ẹ iná tó fẹ́ pọ̀ sí lára lè yẹ kó pọ̀ sí lára Kúránì nìkan, kó dájú kí gbogbo lè mọ̀ jò, ká mọ̀ celebrate ẹ̀.
Ìyẹn gan mẹ́rẹ̀kù.
Ìyẹn gan mẹ́rẹ̀kù. Kẹ́ pé ìwọ̀n Kúránì 2500 lójú ilé.
Ilé mílíọ̀nù jò.
Ilé mílíọ̀nù wá ń jó wá ní àmọ̀ celebrate ẹ̀. Ṣé tó máa parọ́ fún wa tó mọ ó tiẹ̀ rí mùsùlùmí, ah, kọ́nà mọ́ sí yẹn lórí búkú ni. Ẹgbẹ́ àwọn mùsùlùmí jẹ́ lórí búkú, but mo sì mọ́ sọ̀rọ̀ Islam, ó mọ kèmúnú mi dùn, kèmúnú mi dùn. Àwọn kan tó ti fi parọ́, tó ti fi parọ́, tó yẹ pé gbà tó bá ti wà ríwó tó bá wá rí ọmọ prem tí mùsùlùmí ní pé ok, jẹ́ n sọ kọ́ sáré járọ̀ kan. Àwọn kan sọ pé Muhammadu pé ó ní kéèyàn ya fọ́tò. Wọ́n ní Muhammadu sọ pé kéèyàn ya fọ́tò. Tí ànábì bá ya fọ́tò, nígbà tí a fẹ́ ya yọ, ẹ wá fẹ́ ya, ẹ wá fẹ́ lọ sí àjì, ẹ wá ya passport. Àwọn àwọn akẹ́kọ̀ọ́ ya passport yà pé èyí là lórí ni ẹ, torí pé èyí ní ó wà very important. Tí fọ́tò téèyàn yà ní party tí wà very important, téèyàn fi keep memory ọjọ́ yẹn. Muslim, ah, Muslim, ah, táyà pé mùsùlùmí gan yẹ kí n lọ bójú.
Tó mi tó wá pé yàn pé ah, tàbí ok, ká mẹ́jì ká kúlọ̀ mùsùlùmí, ká pé yàn sọ pé ah, fanatics muslim, tàbí ah, fanatics lẹ́nu yìí, àmọ́ pé yàn ní hali sunna, àbẹ́lẹ̀ pé ó lè ṣe sunna torí Tẹ̀blíkì, ah, ó yẹ kí yóò bínú torí pé wọ́n ti wọ́n rí Kúránì gan ni ẹ méjì kún ó rí lè kókó lára yín.
Tẹ̀blíkì.
Tí wọ́n ti rí pé tẹ̀blíkì, ó rí lè kókó lára rẹ̀. Mo rálì sunna, ó mọ̀ rí lè kókó ẹ̀sìn yẹn lára wọn náà ni. Sunna ò lè fẹsẹ̀. Ìjọ tí mo tó mọ̀ pé ah, àwọn ìfìtì tàwa jẹ nínú mọ́ṣáláṣí aram gangan, èyí tó fi ẹ̀ lálìfù láti lára lẹ́nu bí ìtẹ̀kọ́, ó sì wáyà fọ́tò ní mọ́ṣáláṣí aram, fọ́tò ọba wọn ní Saudi, wọn wá lẹ̀ mọ́nú mọ́ṣáláṣí aram gangan báyìí. Ìgbà tí wọ́n lọ gbé àfa tiwa mi pé ẹjọ́ wọ́n mọ̀ ya fọ́tò mọ́ṣáláṣí aram tó sọ wípé àwọn Arábù, àwọn Saudi Arabia, mo tẹ̀lé ànábì, àwọn làwọn tẹ̀lé Nàìjíríà ń bí tí ó mọ̀ wá rí, tí ó dèbí rí, àwọn làwọn tẹ̀lé ànábì.
Àwa mọ̀ Islam ṣe jù wọ́n lọ.
Instead kí mùsùlùmí wá gba fọ́ọ̀tì pé ah, kíni yìí ó dẹ̀ pa ti fọ́ọ̀tì mi kan, wọ́n wà fẹ́ mọ protect irọ́ táwọn ti pa yẹn, irọ́ tó ti pa fún gbáyé yẹn, wọ́n wà fẹ́ mọ protect yẹn ike ẹ wọ́n wà fẹ́ mọ kí wọ́n tẹ́ mọ protect irọ́ wáyé tí sì ṣe rí báyìí, torí pé wọ́n ti parọ́ yẹn fún wọn náà, ìwọ náà tí ó ti wá develop ara àti ó ti wá develop ara lórí irọ́ yẹn, tí wọ́n yẹn bá wá já, wọ́n wà fẹ́ mọ defend irọ́ wáyé tó ìwúlẹ̀ kọ́ máa tó gbá kíni irọ́ nìjà lẹ́jà fún mi àwọn náà.
Ó ti develop interest nínú rọ.
Ó ti develop níṣẹ́ ìgbà tẹ́pẹ́tẹ́ irọ́ náà fi ń jẹun, àwọn yóò ti develop.